Ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ tún káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Lahdatun Yasira Ma'a Walidina, àsìkò ráńpẹ́ pẹ̀lú àwọn bàbá wa. Ibi a ti lọ báyìí láǹfàbọ̀ sí. Mo sọ tẹ́lẹ̀, mo ní àmọ́ fi hàn ra wa síwájú sí i. Ẹ tún jẹ́ tẹ̀síwájú níbi àbàdé, níbi tá a fi hàn ra dé ní ìjẹ́jọ́. A tẹ̀síwájú lónìí yìí lágbára Ọlọ́run, inshallah. Bàbá wa tá a gbà lálejò àná ni bàbá wa Fadilatu Dr. Asheikh Dhikrlahi Ayọ̀fẹ́ Ibn Shafi'i Olóhùn Orin. Bàbá wa àgbà, dókítà àgbà tí wọ́n tún wá jẹ́ olùkọ́ àgbà nílé ẹ̀kọ́ Al-Hikmah University. Ọ̀dọ̀ wọn náà la wà yìí. Kọ́lọ̀ ń jẹ́mi bàbá wa ogun fún wa. Bàbá wa, ẹ bá ń sálámà sáwọn èèyàn fáfàní àwọn tó tún jẹ́ pé òní ni wọ́n kọ́kọ́ darapọ̀ mọ́ wa. Ẹ̀ tún bá ń dákọ̀ yín fún wa.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ní Dr. Dhikrlahi Ayọ̀fẹ́ Ibn Shafi'i, tí alájà mi máa ń jẹ́ Olóhùn Orin.
Qawakumullah.
Àmín.
Ẹ ṣeun bàbá wa. Bàbá wa ti bá wa ṣàlàyé díẹ̀ nípa àlùfíà ní ìjẹ́jọ́. Wọ́n bá wa já mọ̀ àwọn nǹkan tó yẹ á mọ̀ nípa èdè Lárúbáwá. Wọ́n ṣàwọn díẹ̀ fún wa. Lónìí a tún tẹ̀síwájú, bàbá wa. Bismillahir Rahmanir Rahim.
Ẹ ṣé àtọ́kùn. Ní ọjọ́ ìjẹjọ́, ibi tí a dé òun náà ni a tún ti bẹ̀rẹ̀ lónìí.
Ayyakumullah.
A sọ fún wa wípé àlìfíà kan tí ń bẹ síwájú Àlìfíà Ibn Malik. N tó jẹ́ wá mọ̀ òun náà ni ìyàrá tí Ibn Malik ṣe ní muqaddima, ní ọ̀rọ̀ àkọ́sọ níbi tírà rẹ̀ tá à ń pè ní Alfiyatu Ibn Malik. Alfiyatu Ibn Malik, a sọ wípé ńgbà tí ó ròyìn àlìfíà tiẹ̀ tán, tó sọ pé wasta'inu Allaha fi alfiyatin maqasidi nahwi biha mahwiya tuqarribu al-aqsa bilafzin mujazin wa tabsutu al-badla biwa'din munjazin wa taqtadi ridan min ghayri sukhtin fa'iqatan alfiyata Ibn Malik Ibn Mu'ti. Ibi tí à ń lọ òní wípé ó sọ wípé òun fọlọ́run wá ràn lọ́wọ́ níbi àlìfíà tí òun fẹ́ ṣe yìí, tó jẹ́ ọ̀kan pàtàkì nínú objective ìmọ̀ gírámà àti èdè Lárúbáwá tí ó kó gbogbo ẹ̀ sínú. Ó ní tó bá jìnnà yóò súnmọ́ pẹ̀lú gbólóhùn tí ó jẹ́ gbólóhùn ìkókó gbólóhùn, yóò sì gbogbo ohun tí ó bá sì rújú òun ni yóò sọ di ìfọ́síwẹ́wẹ́ tó dùn gbọ́ pẹ̀lú àdéhùn tí ó ṣe tí ó sì múṣẹ. Ó wá ní àlùfíà òun yìí ó taqtadi ridan bi ghairi sukhtin, gbogbo ẹni tó bá rí ní ọjà tó gbà lọ́dọ̀ rẹ̀ tí ò ní bínú sí i. Fa'iqatan alfiyata Ibn Mu'ti, ó ní ó kọjá àlùfíà ọmọ Mu'ti. Tó ti bó ṣe wí bẹ́ẹ̀, ó ní wa huwa bisabkin hahizu tafdila, ó ní tòun ti bó ṣe jẹ́ pé ó síwájú òun o, ó ní ọlá ń bẹ fún o. Mustawjaba thana'il jamila, ó ní ó sì di ẹni tí ó jẹ́ pọ́nrán àyàn ni kí òun ó ròyìn rẹ̀ tọ́nà lọ́nà tí ó rẹwà. Ó wá ṣàdúrà pé wallahu yaqdi bihibatin wafira, ó ní Ọlọ́run ọba kó ṣe ọ̀pọ̀lọpọ̀ oore àtẹ̀bùn lẹ́kùnrẹ́rẹ́ li walahu fi darajatil akhirah, kó ṣe ọ̀pọ̀lọpọ̀ oore fún òun àti Ibn Mu'ti nínú ipò ti àlìjánná ti àlìkíámà. Tí ó sọ nìyẹn láti mọ̀ pé àwọn àlìfíà míì wà tí ó jẹ́ yàtọ̀ sí ti Ibn Malik. Àwọn àlìfíà yìí wá ní àwọn ulama gan wọ́n mú láti inú alifu. Ìtumọ̀ alifu ní ẹgbẹ̀rún.
1,000.
Ẹgbẹ́ 1,000. Gbogbo ohun tí wọ́n bá pè ní àlìfíà kò gbọdọ̀, gbogbo orin tí wọ́n bá pè ní àlìfíà kò gbọdọ̀ dín ní ẹgbẹ̀rún, ní 1,000 yẹn. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ òun náà ní ìyẹn. Lẹ́nà wá ní wọ́n gbà yìí pé àwọn àlìfíyàt, gbogbo àwọn.
Orin tí wọ́n kọ láti fi ṣàlàyé àwọn gírámà èdè, pé àwọn àlìfíyà yẹn, wọ́n gbà wípé ó dáa ju èyí tí ìsorin lọ, nítorí wípé gbogbo ohun tí wọ́n bá ti hun ní orin, òun náà ní máa wu àwọn èèyàn. Á rí i pé láyé òde òní náà, ní àwọn nursery and primary school, wọ́n ń fi orin wọ́n fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Wọ́n fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Bóyá ABC ni o, tàbí alif bá tá sa ni o, ní pé alif bá tá sa tí wọ́n sá kà lọ síwájú tí wọ́n sọ dórin.
Tí wọ́n sọ dorin fún wọn.
Nítorí kíni? Títorí kó lè bá rọrùn fún àwọn tí wọ́n ń kọ́ láti lè fi mú sí inú orí, inú ọpọlọ, torí wọ́n gbà wípé orin dùn há sínú ọpọlọ ju ọ̀rọ̀ lásán lọ. Nítorí náà, àwọn àdáyanrí tí àlìfíyà ní, òun náà nìyẹn tí ó fi jẹ́ àtẹ̀wọ́gbà, tó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn ohun tá à ń pè ní àbúwábù náhwì, àwọn fọ́lúmù tí náhù ní, òun náà ni ó gbé kalẹ̀ láti báàbù alkalam wa ma yata'allafu minhu, láti bí báàbù pé bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, kí là ń pè lọ́rọ̀, kí là ń pè lọ́rọ̀, àwọn nǹkan wo òun náà ni ó yẹ kó contain, kókó kí ọ̀rọ̀ kó sínú. Ibn Malik ó bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, ló fi ní kalamuna lafzun wa fi'lun kastaqim. Ó ní ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ tí ó ní lafzu ni, tí ó sì ní fíìlù ni, gẹ́gẹ́ bí istaqim. Wàá mú kan wá nínú istaqim yẹn, verb ń bẹ́ńbẹ́, noun ń bẹ́ńbẹ́, torí pé ìtumọ̀ rẹ̀ ni pé istaqim anta, torí náà noun bẹ̀ òun náà nìyẹn. Ó kó nǹkan yẹn jọ lọ́nà tí ó rọrùn jùlọ ní àtìmọ̀. Nítorí ìdí èyí, wọ́n gbà yìí pé inú àdáyanrí tó wà fún kéèyàn kọ́ èdè pẹ̀lú àlìfíyà, òun náà ni wípé yóò dùn ún mọ̀, nítorí pé orin ni, orin sì ni gbogbo èèyàn náà ni máa ń nífẹ̀ẹ́ orin. Nítorí náà, ètò ìwádìí yẹn ó gbé ẹ̀mí débi pé Ibn Malik gangan tí ó ní àlìfíyà, á ṣe biography rẹ̀, á sọ nípa rẹ̀. Bákan náà, Ibn Aqil tó ṣe sẹ́rí ọ̀rọ̀ rẹ̀, á sọ biography rẹ̀. Bákan náà, àwọn ipa tí Ibn Aqil kó láti jẹ́ kí àwọn èdè tí Ibn Malik fọ̀ kọjá sí rọrùn láti gbọ́yé fún gbogbo ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa náwù yẹn, ipa tí ó pọ̀ náà ni. Ó sì lo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àyà Al-Qur'an láti fi ṣàlàyé àwọn kọ̀wáìd tí ó bá fi lélẹ̀ pé àyà Qur'an báyìí o, a lè lò ó fún nǹkan báyìí, gẹ́gẹ́ bíi pé ó bá a lè lo èdè náà ní ìlànà bí Qur'an sì pé èdè yẹn. Nítorí ìdí èyí, àwọn ipa tí ó kó ó pọ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ̀ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́.
Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún ń bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògoolúwa Street, Ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Bákan náà, àwọn orin tó tún jẹ́ orin Lárúbáwá ní period àsìkò tí wọ́n máa ń gbà pé ẹni tó bá sọ̀rọ̀ ńgbà náà, a lè ka ọ̀rọ̀ rẹ̀ kún pé ó mọ̀ ọ̀rọ̀ sọ. Ó tún lo àwọn orin àwọn Lárúbáwá yẹn.
Ṣáà lè rẹ́yọ kán bí àbí tó bá yá.
Ká mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí, láti jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ó wà, ó sì right tí a lè fi ṣe ẹ̀rí. Ọ̀pọ̀lọpọ̀ orin ló wà ńbẹ̀ bẹ́ẹ̀ tí tó jẹ mọ́ kọ́ídà tí tó jẹ mọ́ rule and regulation fún Arabic language. Irú ti èdè Yorùbá báyìí kò ńgbà tí í ṣe pé àwọn tí ó ń wò wá tó ń wò ní àwọn tí wọ́n gbọ́ Lárúbáwá. Bí èèyàn bá ń ṣàlàyé rẹ̀, kò ní yí wọn. Kí àǹfààní wo ni wà ń bẹ ń bi kó jẹ́ pé n tí ò yí àwọn èèyàn ni là ń sọ fún wọn. Nítorí náà, ẹnu tó lè yí ń bẹ̀ náà, òun náà là ń rọra ń sọ níwọ̀nba yẹn. Kì í ṣe wípé bóyá a lè lọ kí á jinlẹ̀ ń bẹ̀. Nítorí wípé bá bá ń jinlẹ̀ ń bẹ̀, kì í ṣe gbogbo àwọn tó gbọ́ ni wọ́n jẹ́ láyìn wọn. Nígbà tí sì ṣe láyìn wọn yẹn, wọn ò ní gbọ́ nǹkan tí a bá ń wí yé. Ẹnìkan sì sọ fún mi rí pé ẹ̀yin tí ẹ mà jẹ́ àfáà, ẹ má máa tẹ̀ tọ́ àwọn tí máa ṣàfáà, ẹ má máa tẹ̀ lójú, ẹ má tẹ̀ mọ́lẹ̀. Ẹni tí ó máa sọ bẹ́ẹ̀, mi mọ̀ bóyá bàbá dákọ̀ ẹ̀ náà lórí afẹ́fẹ́, mi mọ̀ bóyá èèwọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí.
Tí ẹni náà bá ti ní bínú, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Kò lè bínú. Ẹni tí máa sọ bẹ́ẹ̀ ni ọmọọba Prince Abímbọ́lá. A máa sọ bẹ́ẹ̀, Prince Dauda Abímbọ́lá, a máa sọ bẹ́ẹ̀ nígbà tí a bá ń ṣe wáàsí tá à ń lo àwọn vocabulary ti Lárúbáwá. Bẹ́ẹ̀ ni kì í sì ṣe pé à mọ̀ọ́mọ̀ bí èdè tí a kọ́ àbẹ́kọ̀ tá a kọ́ òní ń reflect lára wa.
Ẹ̀kọ́ ní kélé tó jẹ́ fáàgẹ́ pé ká máa sọ Yorùbá láwùjọ àwọn Yorùbá ká lè gbọ́ yé.
Bí àwọn ní English náà tí a bá ń sọ Yorùbá, ẹ rí i pé English náà yóò máa hàn lára àwọn tí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ó dàbí ìgbà wípé kìíní ẹni tí òun náà bá kẹ́kọ̀ọ́ pẹ́ẹ́pẹ́, ó lè sọ pé kí ni ìtumọ̀ tí ń wí, pé ọ̀rọ̀ tí ń sọ òun ò gbọ́ yé. Àwọn a máa sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tí wọ́n sì máa fi sọ torí rẹ̀ ní torí tí wọ́n máa fi sọ bẹ́ẹ̀ ni wípé kó lè jẹ́ wípé gbogbo àǹfààní nǹkan tá à ń báwọn èèyàn sọ yẹn, àǹfààní rẹ̀ ó kárí. Kò ní jẹ́ wípé àwọn kan yóò jẹ́ pé àwọn gúrùpù kan là ń bá sọ̀rọ̀. Tí èèyàn bá ti wà lórí mídíà tó jẹ́ information, ó ti kúrò ní pé gúrùpù kan pàtó ní bá sọ̀rọ̀, ó ti di ọ̀rọ̀ tí ó kárí ilé tó kárí oko. Nítorí náà, ọ̀rọ̀ tó bá ti kárí ilé tó kárí oko yìí, èdè téèyàn máa pè ń bẹ́ẹ̀, èdè tí gbogbo àwọn èèyàn tí wọ́n máa gbọ́, tí wọ́n gbọ́ yé Òun náà ni.
gbọ́ yé ni.
Nítorí náà, ara àwọn òfin tí ó ń darí bí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ níbi láwùjọ tàbí.
Ẹ̀kọ́.